Mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mọ̀ dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mi mọ̀ dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá kájọ gbádùn àkàndá o. Alákàndá mo mọ̀ dé, alákàndá mo wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dóde o, alákàndá mo mọ̀ dé. Ẹ̀yin daddy, ẹ̀yin mummy, máa bọ̀ o, àlóyá kájọ gbádùn àkàndá o.
Bàbá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé là kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbákọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Ilé ọ̀dà òde òdùnbé sílé dá sọ̀dẹ́dùn ẹ̀ńtà bálóde jókòlá tó ń bí ń rú ẹ̀. Mo kí gbogbo yín pa kú sinmi òní, ìsinmi aláyọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi ìtẹ̀síwájú náà ni yóò jẹ́. Àkó bá a ṣe múra fún ọjọ́ ajé Monday, iṣẹ́ ọ̀la láyọ̀ àtàláfíà òun náà láàjì sáyé tí kálukú tó ń gbẹnu sẹ́ àwọn okòwò wa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ní ẹ̀mí, tó ní mímí, tó mí ẹ̀mí yè sí wa nínú, ọba tí ó jẹ́ ká ti di àkọlẹ̀ bògo ní forúkọ yín, ọba tó tún jẹ́ ká rí ìsinmi míì nínú oṣù kejì ọdún 2023 yìí. Bá a bá ti ń jí tá à ń wà láyé láàyè, ká máa dúpẹ́ fún Ọlọ́run ọba tó jẹ́ káwọn nǹkan wọ̀nyí ó ṣeé ṣe. Ìdí ni pé agbára wa kọ́, oògùn kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, àdúrà kọ́, àwẹ̀ kọ́ la fi wà láyé wà láàyè. Oore ọ̀fẹ́ lásán làsàn lásán làsàn náà la rí gbà o. Bá a bá ti wá mọ iye Ọlọ́run náà ní ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ògo fún Ọlọ́run ọba tó fi mí lẹ̀ tí ò jẹ́ kí áńgẹ́lì tí máa ń lò nípa ń kó lù mí pa. Áńgẹ́lì tí máa ń jí ní kùtùkùtù òwúrọ̀, ó tún kanlẹ̀kùn lé mi láàárọ̀ yìí, kókókókó kókókó awíkókó. Ọlọ́run ọba ní kí n jẹ́ ọ lónìí. Yẹmi náà tó wá ṣe, Olúwa ṣé o pé mo tó jẹ́ màlẹ́ aláàyè. Ògo ni fún Ọlọ́run ọba tí ń ṣe gbogbo ìwọ̀n yìí. Owó àmọ́ mi ò tó ra mi bọ́ ọba tí ń pèsè jíjẹ àti mímu fún wa. Ọpẹ́, ògo, ìyìn ní forúkọ yín. Alákàndá ọ̀rọ̀ Awíkonko, mo tún dòde tòní náà nu. Iṣẹ́ tá a rán ọkọ́ lọ́kọ́ ń ṣe nínú oko àdánìkàn ní yàbàrá jukọ̀ ẹ̀bá ọ̀nà. Òwò àdámọ̀ ní kàdálẹ́yìn tọkọ́ ní yọkọ́ lẹ́nu. Ọ̀rọ̀ ò lè farú wa lẹ́nu yamọ́, bí ọba kan fà wá lásọ ya nìkan ló kù, ó sì ti ń faṣọ wa yamọ́ láìmọye gbà. Kí láwọn kan tá a fẹ́ sọ lónìí? Ọ̀rọ̀ ọba ògbóni, ọba ògbóni, ọba ògbóni tí wọ́n ní wọ́n declare wanted, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló jẹ jáde ń bẹ, oríṣiríṣi àwọn èèyàn wọ́n sọ̀rọ̀ ń pa rẹ̀. Kóìkì sọ̀rọ̀ nípa rẹ̀, Kóìkì ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ọ̀tẹ̀nu mi bóde, ń palẹ̀ ogun mọ́ o, òrìṣà má jẹ́ ọ̀tẹ̀nu mi bóde. Saheed Ire sọ̀rọ̀ ní òkè, Saheed bí sọ̀rọ̀ nípa rẹ̀. Saheed bí ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ọ̀tẹ̀nu mi bóde, ń palẹ̀ ogun mọ́ o, òrìṣà má jẹ́ ọ̀tẹ̀nu mi bóde. Bọ́lá Ahmed Tinubu versus olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, àwọn bíi tá a mẹ́nu kàn lónìí nù, bíi tá a sọ̀rọ̀ dé lónìí nù, àwọn tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí nù. Ṣùgbọ́n kó lè bá a yá wa, ká lè bá a rìn sàn-sàn, ká lè bá a sọ̀rọ̀ wa straight forward, kó má bá a sí break up ń bẹ̀.
Bẹ́fẹ́ gbẹ̀dọ̀ kí Yorùbá o, a ní bó ṣe wí bó sodò ń kọ́, òṣùpá ó pé méjì ní sàn.
Mo ní àlejò kan àyín, àlejò tẹ́ ẹ ti mọ̀ tẹ́lẹ̀ náà ni. Yorùbá ní àfihàn nílò introduction láàrin ìjà, ojú òní pégbá lọ́jà ká mọ̀mọ́ tìyá ẹni.
Dá mi mọ̀ dé, bójèdè tó jinlẹ̀ o,
Ìránṣẹ́ Ọlọ́run aláàyè ní ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì, Prophet Taiwo Ṣọlóyè, Prophet Taiwo Ṣọlóyè.
My brother, my sister, ẹ mọ̀.
Ẹ yóò darapọ̀ mọ́ mi kájọ gbọ́rọ̀, kájọ gbọ́ ọ̀rọ̀ àṣẹ àti àṣẹ ọ̀rọ̀ látẹnu ìránṣẹ́ Ọlọ́run, ikọ̀ àti ìríjú Olódùmarè. Bàbá, kú sinmi òní o, how are you? Bó o ní sẹ́ gbàdúrà fún wa nílé ìjọsìn lónìí?
Àlàáfíà fún gbogbo ẹni tó láǹfààní láti máa gbọ́ mi tó sì ń rí mi wò. Mo gbàdúà lórúkọ Jésù, ìbànújẹ́ ò ní wọnú ayé yín.
Àmín Jésù.
Ogun ẹkún, ogun òṣè, ogun ìdààmú, ogun wàhálà, lórúkọ Jésù kò ní jẹ́ ìpín yín.
Àmín Jésù.
Alágbára tó máa ń deni mọ́lẹ̀ tí kì í jẹ́ kéèyàn ó ní àǹfààní láti jẹ́yàn. Alágbára tó máa ń deni mọ́lẹ̀, a máa fi àìsàn dèèyàn mọ́lẹ̀. A máa fi ìdààmú de ẹlòmíì mọ́lẹ̀. A máa fi àlá de ẹlòmíì mọ́lẹ̀. A máa fi ànádànù de ẹlòmíì mọ́lẹ̀. Irú alágbára bẹ́ẹ̀ nínú ayé wọn tó lè ṣàmì, iná Ọlọ́run máa jó wọn dànù.
Àmín Jésù.
Lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó wọn dànù.
Àmín.
Gbogbo àmì ogun tó ń farahàn ní gbogbo ìgbà nínú ayé yín, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó parẹ́.
Àmín Jésù.
Agbára Ọlọ́run kó parẹ́.
Àmín.
Nínú ìrìn àjò àdúrà tòní, lórúkọ Jésù, ẹ máa rí ọ̀nà àbáyọ.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Well, kò sí nǹkan méjì tí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, because kò sábà sí nǹkan tí ẹ̀dá máa ń gbàdúrà fún yàtọ̀ sí téèyàn bá wà nígbèkùn, because lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn èèyàn kan ń bẹ, ìgbé ayé wọn ò yàtọ̀ sí ẹni tí wọ́n dè mọ́lẹ̀ bí ẹran. Ọlọ́run má jẹ́ ká yóò fẹ́ gba fún wa lóúnjẹ.
Àmín.
Ìgbé ayé ẹlòmíì ò yàtọ̀ sí ẹni tí wọ́n kó sínú àgò bí adìẹ, because wọn ò ní freedom. Ilé ayé wọn ò nítumọ̀, ilé ayé wọn ò yé wọn, ọ̀nà àárín kò yé wọn, bọ́n sì fẹ́ gbẹ́sẹ̀ kò yé wọn, because tẹ́ mọ̀ wípé tá a bá ti di adìẹ mọ́nú àgò lọ́jọ́ pípẹ́, tẹ́ wá túlẹ̀ ńjọ́ kan, yọ ẹsẹ̀ máa rìn gátagàta, yọ pẹ́ díẹ̀ kẹsẹ̀ tó lè ranlẹ̀. Náà ẹ já sọ̀rọ̀ nípa, a ti sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan, a sọ̀rọ̀ nípa ogun, ṣùgbọ́n mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ìdè. Yà tí wọ́n bá dè èèyàn, ẹni tí wọ́n dè lọ́wọ́, tí wọ́n dè lẹ́sẹ̀, kò lágbára láti tú rẹ̀, ẹnìkan ni yóò tú. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹni tí ń bẹ láti mọ́lẹ̀ ò lè béèlì ààrẹ. Mo máa ń sọ lọ́pọ̀lọpọ̀ gbà, béèyàn bá ti dénú ọgbà ẹ̀wọ̀n, bọ́jẹ́ rìmáǹdì ni o, bọ́jẹ́ wọ́n sọ sẹ́wọ̀n ni o, ò ní agbára láti múra rẹ̀ jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n mọ́, yàtọ̀ sí òfin àti ìgbésẹ̀ ló lè mú ọ kó ń bẹ̀. Now, béèyàn bá wà nínú òde, ìdè ayé ni o, ìdè èṣù ni o, ìdè ọ̀tá ni o, ìdè ìdílé ni o, ìdè obìnrin ni o, ìdè ọkùnrin ni o, bó o la ṣe lè bọ́ kó ní lọ́wọ́ agbára ìdè tàbí nínú ìdè alágbára? Anybody tó bá mú èèyàn so nígbèkùn, ó lágbára ju èèyàn lọ ni, because ẹni tẹ̀yàn pẹ̀lú ẹ̀ bá lè wọ̀ yá àjà ẹ̀ yàjọ́ mú nǹkan lẹ̀ ni. Ṣùgbọ́n ẹ̀ tó wá lè dání mú, tó ìwà kókùn bọ̀yàn lọ́wọ́ tàbí kánkọ́ọ̀fù sí yàn lọ́wọ́, ó lágbára ju yàn lọ ni. Bó o la ṣe lè bọ́ kúrò nínú ìdè alágbára, bàbá?
Lẹ́ẹ̀kan sí i, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run májẹ̀mú, ọba tó pè mí, ọba tó yàn mí, ọba tó ṣe mí lógo. Kódà nígbà tí mo fẹ́ fẹ̀mí mi lélẹ̀ pé Olúwa, nínú kó jẹ́ kí n kó mú ẹ̀mí mi tàbí kó jẹ́ kí n gba ìpè, mo yìn ọ́ tó o sì jẹ́ kí n gba ìpè.
Ẹ má bínú, network yẹn náà ni ó ṣe bákan bákan bákan. À ń sọ̀rọ̀ nípa ọ̀nà àtibọ́ kò nínú ìdè alágbára. Afọ́jú ò lè má fọ́jú rìn nínú òkùnkùn, nínú ẹnìkan láti tàn mọ́lẹ̀ sí ọ. Ìdí nìyí tí mo fi gbé ìránṣẹ́ Ọlọ́run alààyè wá, Prophet Taiwo Ṣọlóyè. Bàbá, ẹ bá ń continue lọ́nà tá a fi lè bọ́.
Bí mo ṣe ń sọ lọ, ẹ rí i pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wá gbogbo ọ̀nà, wọn ò tètè rí ọ̀nà nítorí pé wọ́n wà nínú ìdè alágbára. Bẹ́ẹ̀ náà ni ayé ọ̀pọ̀lọpọ̀ wà ní inú ìdè alágbára. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àpẹẹrẹ tí a fi máa mọ̀ pé ayé ènìyàn wà nínú ìdè alágbára, òun náà ni pé ẹni tó làlá kàlá, fún àpẹẹrẹ ẹni tó làlá ìbálòpọ̀ fún odidi bíi 20 years old ló fi làlá yìí sà, ó dẹ̀ ń wá gbogbo ọ̀nà, kò dẹ̀ sígbà tó bá ti dáwọ́lé nǹkan rẹ̀, tó bá ti lálàá kó ń bá yẹn lájọṣepọ̀, nǹkan yẹn ò ní ṣeé ṣe mọ́.
Ara àwọn àpẹẹrẹ ìdè alágbára ni. Ẹlòmíì sà, ó lè jẹ́ wípé ìjákulẹ̀ ni ìdè alágbára tiẹ̀, kó jẹ́ pé gbogbo ìgbà ó lè kó owó jọ, kó lóun fẹ́ fowó yẹn ṣe nǹkan rẹ̀, tówó yẹn fi máa tán sà, kò ní mọ ọ̀nà tówó yẹn gbà tán, kò dẹ̀ ní lè ṣe nǹkan tó fẹ́ ṣe, nítorí pé ayé ẹ̀ wà lọ́wọ́ ìdè alágbára. Ẹlòmíì sà, ìdè alágbára ẹ máa free ẹlòmíì. Ó lè jẹ́ ó gba visa láti Nàìjíríà lọ sílùú tó ń lọ, ṣùgbọ́n àti gba ìwé ìgbélú yóò di ọ̀ràn fún, nítorí pé ayé ẹ̀ wà lábẹ́ ìdè alágbára. Ẹlòmíì gan tún lè gbàwé, ṣùgbọ́n wọn ò ní tí ó ríṣẹ́. Ṣèbí gbà tí èèyàn bá ṣiṣẹ́ lèèyàn máa lóun fẹ́ kówó jọ, òun fẹ́ ṣe nǹkan rẹ̀. Ẹlòmíì gan lè má ríṣẹ́ nítorí pé ayé ẹ̀ wà lábẹ́ ìdè alágbára sà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ní ayé àwọn èèyàn fi máa wà lọ́wọ́ ìdè alágbára. Ẹlòmíì, ó lè jẹ́ ìgbéyàwó ẹ̀ ló wà nínú ìdè alágbára sà. Kó jẹ́ pé gbogbo ìgbà ìgbéyàwó tó fún ní ayọ̀ lọ́jọ́ àkọ́kọ́, nígbà tí ó bá dáàrin ní ó bá máa fún ní ìbànújẹ́. Ẹlòmíì sà, mo rí arábìnrin kan tá a jọ gbàdúrà papọ̀ láìpẹ́ yìí, kí Ọlọ́run tó gba ògo lórí ìrìn àjò yẹn sà. Màmá yìí sọ wípé, "Daddy, àwọn aládùúà làwọn." Èmi náà sì rí, mo sọ fún wọn pé bẹ́ẹ̀ ni lóòótọ́, ṣùgbọ́n wọ́n ní lójú àlá àwọn kan máa ń dédé rí nǹkan yẹn tó máa yọ sáwọn, tí ó máa béèrè orúkọ ọmọ àwọn. Lásìkò tán wọ́n fi ń sọ yẹn, wọ́n ní ọmọ yẹn ti nǹkan ti ṣẹlẹ̀ sí ọmọ yẹn. Ọlọ́run má jẹ́ ká dìdàkudà.
Àmín o.
Kí wọ́n lè bá a máa ná gbogbo owó wọn pátápátá, ó fẹ́ sọ ọmọ yẹn di ànádànù fún òbí yẹn, torí pé wọ́n ti fi ayé ọmọ yẹn sí abẹ́ ìdè alágbára. Ẹnìkan máa ṣàmì lábẹ́ ìdè alágbára tí ayé yín há sí, lórúkọ Jésù, agbára ọ̀run kó tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Sà, ẹni tó ń ṣiṣẹ́ sà, àsìkò tó yẹ kó ní promotion, wọn máa fún promotion, nítorí pé iṣẹ́ yẹn wà lábẹ́ ìdè alágbára ni sà. Wọ́n fẹ́ kúkọ̀ máa ṣiṣẹ́ lásán, kó má lè ní ìtẹ̀síwájú lórí iṣẹ́ yẹn sà. Ẹlòmíì sà, ó mà ṣe o, ó gbé ògo wáyé, ṣùgbọ́n ayé ẹ̀ ti wà lábẹ́ ìdè alágbára, wọn ò ní jẹ́ ó lè rógo yẹn lò. Àwa máa gbọ́, wọn máa jíṣẹ́ fún pé ológo, ṣùgbọ́n kò ní sí àpẹẹrẹ ògo rárá. Ẹnìkan máa ṣàmì, arán mi sí ọ daddy lónìí, arán mi sí ọmọ mi lónìí, àkókò ìtúsílẹ̀ rẹ rè. Mo pàṣẹ lábẹ́ ìdè alágbára tẹ́ ẹ há sí, lórúkọ Jésù, agbára ọ̀run kó tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Àmàyá sádálíkà pàóríbáyá kàsáìlíkàbà. Ẹnìkan máa ṣàmì, àmì tán fi ń jà ọ́ bọ́, lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́.
Àmín.
Ẹgbẹ́ o, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀nà tí òkùnkùn ń gbà láti fìyàn sí abẹ́ ìdè alágbára. Ẹlòmíì, nípa ọ̀rọ̀ ẹ̀, wọ́n á dẹ̀ mú, wọ́n á fi ọ̀rọ̀ mú. Ẹlòmíì sà, oore gan ló ṣe tó fi wọnú ìdè. Ẹlòmíì sà, ó mà ṣe o, ìràwọ̀ tán rí pé áá èèyàn ṣe ń gbé ìràwọ̀ tó tó báyìí wáyé sà, òun ló fà á tán fi fẹ́ ẹlòmíì sínú ìdè. Gbogbo ọ̀nà yòówù tí wọ́n gbà láti fi ayé yín sínú ìdè, tẹ́ ẹ bá lè ṣàmì lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, agbára Ọlọ́run máa tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Ìdè alágbára ẹlòmíì, òun náà ni pé kó máa rógun ẹjọ́. Sà, mo rí ẹnìkan náà jọ gbàdúrà, ẹnì wọ́n sọ pé daddy, òun ò mọ tó ṣẹlẹ̀. Ẹgbọ́n mi sà, àsìkò tó bá ti ní owó lọ́wọ́ báyìí, yóò ṣàṣe nǹkan kan tí wọ́n fi charge ẹ̀ sà. Gbogbo owó tó ní ibẹ̀ náà ni ó tún náà tán sí.
Lórí ẹjọ́.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ náà ni sà. Ẹlòmíín wà tó jẹ́ pé exam òkè fún àpẹẹrẹ, arábìnrin kan, ó ní daddy, òun fẹ́ lọ ṣe course, àwọn wá ní exam lórí course yẹn. Ẹgbọ́n mi o, ó ń drive lọ, ọlọ́pàá dẹ̀ dá dúró, wọ́n ló ṣẹ̀, wọ́n charge ẹ̀, kò lè lọ ibi exam mọ́. Nígbà tí wọ́n ń dé kóòtù, ọlọ́pàá sọ pé òun ò mú.
Ó lóun ò mú.
Bẹ́ẹ̀ ni sà, ẹ wo orógun yẹn, ọlọ́pàá sọ pé òun ò mú. Ọ̀nà méjì nírú ẹ̀ ti ṣẹlẹ̀ sí. Ó ní kejì ọgbà exam àkọ́kọ́, ìyẹn wà nullify. Exam ẹ̀kejì tó tún gbà pé alóhùn ó ṣàṣeyọrí sẹ̀, exam ẹ̀kejì tó tún gbà, ọlọ́pàá náà ni. Ìgbà tó tún dé kóòtù, wọ́n ní ó ń wa tírélà. Ó nígbà tó wọn débẹ̀ wá ó pé tírélà ṣe jẹ́
Ẹni tí ò wá tírélà rí.
Ẹni tí ò wá tírélà rí, tí ò ní license kankan, tó ti kò tiẹ̀ súnmọ́ di tírélà rí personally. At the end of the day, wọ́n padà bẹ́, ṣùgbọ́n ìtàn bàjẹ́ mọ́ lọ́wọ́ só ṣeé ṣe mọ́, nítorí pé ayé ẹ̀ wà lábẹ́ ìdí alágbára. Ẹgbẹ́ mi sà, abẹ́ ìdí alágbára ẹlòmíì sà, ó máa mú kó máa pàdé àwọn èké wòlíì. Ẹnìkan níbo ló ti ṣe fẹ́ jẹ́? Àwọn ogun tó fi ẹ́ sábẹ́ ìdí alágbára yìí, wọn ò ní fẹ́ kó o bọ́. Wọ́n á gbé ẹ kúrò níbi ọ̀nà tó yẹ kó o tọ̀, wọ́n á gbé ẹ lọ síbi tí ò yẹ kó o tọ̀. At the end of the day, á wá dàbí pé kí ló ṣẹlẹ̀, òun ti bọ́ sọ́wọ́. Ẹnìkan yẹ kó sàmì. Ogun tó lóun ò ní jẹ́ kó rọ́nà àbáyọ, ogun tó lóun ò ní jẹ́ kó bọ́ nínú ìdí alágbára lónìí, ogun yẹn máa ṣẹ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́.
Àmín.
Gbogbo ìwọ tá à ń pọ́n lójú, àkókò ìtúsílẹ̀ rẹ rẹ o. Gbogbo ìwọ tí ayé ń jẹ níyà, àkókò ìtúsílẹ̀ rẹ rẹ. Gbogbo ìwọ tí wọ́n jẹ́ kó rógun ẹjọ́, àkókò ìtúsílẹ̀ rẹ rẹ. Gbogbo ìwọ tó ń lé ìwé gbẹ́lu tó rí ọ̀nà àbáyọ, àkókò ìtúsílẹ̀ rẹ rẹ. Gbogbo ìwọ tó ti gbàdúrà tó tiẹ̀ ti sú ọ. Àmà ya sádálí kábàárì ẹ̀ báyà. Mo ṣe prayer pẹ̀lú ẹnìkan sà, ó yà mí lẹ́nu. Nígbà tó dé àárín kan, mo fẹ́ bínú. Ìdí tó jẹ́ fẹ́ bínú ni pé wọ́n ti lose control lórí ìgbàgbọ́ pé Ọlọ́run lè ṣe nǹkan kan mọ́. Mo wá bi wọ́n léèrè, mo ní, ṣé ẹ ṣáà gbàgbọ́ nínú Ọlọ́run? Tẹ́ ẹ bá ti gbàgbọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí pé èmi tẹ́ ẹ pè mí ò kì í sùn. Kò dẹ̀ sídìí méjì tí mi ò kì í sùn, nítorí pé tẹ́ ẹ pè mí fún, a gbọ́dọ̀ rí àmì ìyanu lórí ẹ̀ ni. Ṣé ẹ ti ṣe tán? Ẹ ṣé yóò dẹ̀ ṣe é ṣe? Ẹ má bí mi mọ́ pé yóò ṣe é ṣe. Yóò ṣe é ṣe pẹ̀lú agbára Ọlọ́run ni mo fẹ́ kẹ́yìn náà ní lọ́kàn. Bẹ́ẹ̀ ṣe pè mí fún àdúrà, ẹni lọ́kàn pé yóò ṣe é ṣe. Nígbà tí màmá yìí máa fún mi ní testimony, èmi náà wá bẹ̀rẹ̀ sí ní fi wọ́n ṣe yẹ̀yẹ́ pé ah, ẹ màmá, èmi náà ṣe mọ̀ pé jọ́tà ẹ pè mí lọ́jọ́ kìíní àná, ẹ kọ́kọ́ fẹ́ sọ di nǹkan míì mọ́ mi lọ́wọ́. Ìyanu tí ó mú kó gbàgbé ìpọ́njú, ìyanu tí ó mú kó gbàgbé àdánwò, lórúkọ Jésù, ìyanu yẹn kó bí ayé yín wò.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ìyanu yẹn kó bí ayé yín wò.
Àmín.
Mo tún fi àsìkò yìí gbàdúrà fún gbogbo ìwọ tó ti sọ ìrètí nù wípé ṣé Ọlọ́run sì lè dá ẹ lóhùn mọ́. Láti àkókò yìí lọ, ogun tó jẹ́ kí ìrìn àjò yín ó pẹ́, ogun tí ò jẹ́ kẹ́ tètè rẹ́sì ayọ̀, ogun tí ò jẹ́ kẹ́ tètè rí ìyanu tẹ́ fi rò pé kò sí ìyanu mọ́, lónìí ogun yẹn máa ṣẹ́.
Àmín Jésù.
Àmọ̀ràn mi wá ni pé ẹ má jẹ́ kó sú yín, nítorí jọ́ téèyàn bá ti gbà fógun ayé ẹ̀jọ́ yẹn, lógún ẹ̀ máa borí ẹ̀. Ìjọ́ tó bá ti sọ pé ò ṣe mọ́, ó ní ìjọ́ tọ́lọ́run bá lóun ò ṣe mọ́, wàhálà ni. Má sọ pé ò gbàdúrà mọ́. Tó o bá ti lọ bá wòlíì kan, tó bá dàbí pàdúrà yóò tí gbà, kò tí ì túmọ̀ sí pé Ọlọ́run ò lè lo ẹlòmíì fún ọ.
Tàbí Ọlọ́run gbàgbé rẹ.
Tàbí Ọlọ́run gbàgbé rẹ̀, nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tá a rán sí ọkọ ló tí ì pàdé, kó jẹ́ pé gbà tó bá máa pàdé ẹni tá a rán sí ọ, kódà wọ́n ti lè ní òru àpáta rí.
Lẹni tó jẹ́ wòlíì tiẹ̀ gangan.
Bẹ́ẹ̀ ni sà, kó jẹ́ pé gbà tó bá pàdé wòlíì tiẹ̀, ọ̀rọ̀ nìkan ni ó kọ̀ sọ, wàá dẹ̀ wò pé mo ti rú odidi àpáta lérí gangan kan ò ṣẹlẹ̀. Gbólóhùn ọ̀rọ̀ nìkan ni ó dẹ̀ jábọ́ tí ìyanu dẹ̀ máa fẹ́ ṣẹlẹ̀. Mo pàṣẹ sínú ayé yín, ẹ gbọ́, gbogbo ogun tó ti da ọ̀nà rú mọ́ yín lójú, gbogbo ogun tó ti sọ yín sínú òkùnkùn tẹ́ ẹ ti rò pé kò sí ìmọ́lẹ̀ mọ́, lónìí ogun yẹn máa ṣẹ́ wọlé.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ wọlé.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ogun yẹn máa ṣẹ́ wọlé.
Àmín.
Ẹ jẹ́ á jọ gbàdúrà papọ̀. Àdúrà sì ń gbà fún ẹni tó lè gbà á sà. Àdúrà sì ń gbà fún àwọn tó lè gbàdúrà. Oh my God, oh my God, oh my God! Mo rántí nǹkan kan ní sà. Ìdí tó fi jẹ́ ṣe bẹ́ẹ̀ nìyẹn. Gbàtẹ́mi àti ẹnìkan jọ ń gbàdúrà, ó ní, "Daddy," ó ní, "ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín o." Ó ní, "Ṣó ní nǹkan kan tẹ́ ẹ̀ ń lò ní?" Mo ní, "Kí nìdí?" Wọ́n ní àkọ́kọ́ bẹ̀ ni pé nígbà tí àwọn ń wá ọ̀nà àbáyọ káàkiri, gbogbo ọ̀nà làwọn ti sán, táwọn ò rí àpẹẹrẹ ìyípadà kankan. Wọ́n ní ṣùgbọ́n nígbà táwọn pè yín àkọ́kọ́ mẹ́ta tá a jọ gbàdúrà, àwọn fìlì mí sí Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìrẹ̀wẹ̀sì àti gbàdúrà ò sí lọ, ó ti mú àwọn padà, because àwọn náà máa ń gbàdúrà tẹ́lẹ̀, ṣùgbọ́n gbà tó yá, àwọn gan ò lè gbàdúrà mọ́.
Wọ́n sọ̀rọ̀ tí àdúrà nù.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ̀rọ̀ tí àdúrà nù, ṣùgbọ́n gbà tá a jọ ń gbàdúrà papọ̀, ìsọjí wọnú ayé wọn padà. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀ẹ̀kejì bẹ́ẹ̀ ni pé nǹkan burúkú ni sà, wọ́n ní báwọn ṣe jọ́kùnrin, àwọn kì í fojú rí kóbìnrin kọjá lẹ́gbẹ̀ẹ́ àwọn. Nǹkan ọmọkùnrin àwọn, nǹkan ó ti máa ṣe bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n after tá ti ṣe prayer papọ̀, wọ́n ní kódà gan sà, kódà kò gbogbo ọ̀nà, àwọn fúnra ara wọn túmọ̀ mọ́ gbéra wọn lọ láti lọ síbi tóbìnrin wà. Wọ́n ní ara àwọn dẹ̀ ti wà bó ṣe yẹ kó wà, nítorí pé ogun àṣedànù ń bá wọn jà. Ẹni tó ti ní tó wá padà dá láìní torí ogun àṣedànù. Ẹnìkan máa ṣàmì, gbogbo ìwọ tó ti nírí tógun ti sọ ọ́ dá láìní lónìí, ogun yẹn máa fa yí ẹ sílẹ̀.
Àmín Jésù.
Àánú máa farahàn.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Well, Prophet Taiwo Sọlóye náà ni ẹ ti ń gbọ́ wọn látàárọ̀. Ẹ láǹfààní àtòrí ọ̀fẹ́ láti pè wọ́n, but mógun mógun ẹgbẹ̀rún ọlọ́kùnrin mógun, ẹ gbọ́ nọ́mbà wọn fúnra lára wọn, látẹnu wọn fúnra lára wọn gangan.
Ẹ ṣe. Mo fẹ́ sọ́nà fún ènìyàn 41 tí ẹ ní ìgbàgbọ́ nínú àdúà àti ọ̀nà àbáyọ. Ẹ gbọ́ mi dáadáa sà. Mo fẹ́ sọ́nà fún èèyàn 41 tẹ ní ìgbàgbọ́ nínú àdúà àti ọ̀nà àbáyọ. Ọ̀tọ̀ làdúà, ọ̀tọ̀ lọ̀nà àbáyọ, daddy. Èèyàn lè máa gbàdúà kó má rọ́nà àbáyọ, nítorí Bíbélì sọ pé àwọn èèyàn mi ń béèrè, wọn ò rí gbà, nítorí pé wọ́n ń ṣì béèrè. Ẹ jẹ́ àjọ sọ́nà, ẹ jẹ́ àjọ kí n fi ẹ̀mí darí ìpìlẹ̀ ogun yín gangan gangan tó fi dàbí pé ogun yẹn sì lé síbẹ̀, kò tí ì ṣẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa bá mi sọ̀rọ̀ fún ìṣọ́nà rèé àti ọ̀nà àbáyọ: +2347025475427. Lẹ́ẹ̀kan sí i, +2347025475427. Bóyá mi ò mo ti yára pé jù: +2347025475427 ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí. Ẹ jẹ́ a jọ gbàdúrà, ẹ má jẹ́ ó sú yín o, torí pé ìyanu máa ṣẹlẹ̀ nínú ayé yín.
Bẹ́ẹ̀ ni, òun náà lẹ ti gbọ́ òun. Nọ́mbà tí máa láǹfààní àti pè wọ́n sílẹ̀ kan sí òun náà ni +2347025475427, +2347025475427. Àmú pápápẹ́ bá ń gbàdúrà fáwọn èèyàn kó tó di pé ẹ máa lọ.
Ọlọ́run májẹ̀mú.
Kábíyèsí.
Agbé ọ̀gá lẹ́ẹ̀kan sí, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Lórúkọ Jésù, gba ẹ̀yìn wa.
Àmín.
Gbogbo ẹ̀yin ènìyàn yìí, mo gbàdúrà fún yín. Ẹ gbọ́, ogun òkùnkùn ò ní borí yín.
Àmín Jésù.
Ipá òkùnkùn ò ní borí yín.
Àmín.
Ipá òkùnkùn ò ní borí yín.
Àmín.
Ní gbogbo ọ̀nà, ẹ máa rí ọ̀nà àbáyọ.
Àmín.
Iléeṣẹ́ bàbá wa Wíkóńkó, lórúkọ Jésù, ó yá, máa gbèrú sí.
Àmín Jésù.
Lórúkọ Jésù, máa gbèrú sí.
Àmín.
Lórúkọ Jésù, máa gbèrú sí.
Àmín.
Bàbá, mo gbàdúrà fún yín, ẹ̀ ní ṣubú.
Àmín.
Ní gbogbo ọ̀nà, ẹ̀ ní dààmú.
Àmín.
Àwọn alágbára tí wọ́n máa ń dé lójijì láti pa kádàrá àti àyànmọ́ èèyàn dà, lórúkọ Jésù, wọn ò ní nípa lórí yín.
Àmín Jésù.
Ògo Ọlọ́run kó fara hàn.
Àmín.
Ìyanu kó ṣẹlẹ̀.
Àmín.
Nígbà tá a bá tún jọ máa pàdé, kájọ pàdé pẹ̀lú ayọ̀.
Àmín.
Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n.
Gbogbo èyí tó bá lè jẹ́ jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis. Èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì, arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú, tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira. Ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement, ọkùnrin nìkan ló ń ṣe. Ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀, ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́. Gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òun bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow. Ṣùgbọ́n ẹlòmíì, ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì, inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ̀ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí. Ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwem Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Pọ̀ o, àlóyá kájọ gbádùn Àkàndá o, alákàndá mi mọ̀ dé.
Well, ẹ jẹ́ kí n pẹ́ káàbọ̀ padà. Now, ẹ já sọ̀rọ̀ nípa nǹkan tá a fẹ́ sọ. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, product tí àwọn èèyàn fi ń tajà, a ti ń sọ bẹ́ẹ̀ láti bí ọdún bíi mélòó kan sẹ́yìn, àbí ká sọ pé láti last year precisely, ń pé gbogbo ara Ìgbòho ló jẹ́ kìkìdá owó. Mo wá ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn ní time yẹn. Nǹkan méjì lẹ́ ń jẹ: ẹ̀ ń jẹ Yorùbá Nation, ẹ̀ sì ń jẹ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Yorùbá Nation agitation without Chief Sunday Adéyẹmọ Ìgbòho is powerless, is toothless, but with him and only wait. Now, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, ó nìkan ní ò deny Yorùbá nation, either directly or indirectly. Majority àwọn tá a jọ láàjọ ń ṣe é, majority wa ló ti deny Yorùbá nation one way or the other, either positively or negatively, bóyá pẹ̀lú ọkàn wa, bóyá lérèfé. Majority wa ló ti deny Yorùbá nation. That is the reality. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìkan ni ò deny Yorùbá nation. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho nìkan ni àì deny Yorùbá nation ló ní effect fún. Ó nìkan lọ́kàn life ẹ̀, kọ̀ọ̀kan life tèmi, kọ̀ọ̀kan life tiẹ̀, because Ìgbòho nìkan ni gọ́ọ̀mẹ̀ntì wà against, ó nìkan ni wanted wà níbi orúkọ ẹ̀. Ìgbòho nìkan ni ò láǹfààní láti rìn, láti yan fanda. Ìgbòho nìkan ni ò láǹfààní láti wá sórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ báyìí. Ìgbòho nìkan ni wọ́n bọ̀ sí ilé ẹ̀. Ìgbòho nìkan ni wọ́n pààyàn sí lọ́rùn. Ìgbòho nìkan ni wọ́n bà nǹkan ní ẹ̀jẹ̀. Kẹ́ni wọ́n ṣe fọ́ba Ògbóni tó fi ń sá káàkiri, tó fi ń pariwo káàkiri? Kẹ́ni wọ́n ṣe fún ràlẹ̀ràlẹ̀? Tips of iceberg. Kí ló rí? Kí lọ́kàn tí fi ń pariwo káàkiri? So now, majority wọ́n fẹ́ kí Ìgbòho máa sọ̀rọ̀, kí wọ́n lè gbé, kí wọ́n lè fi tajà, káyé ó lè wo ohun tí wọ́n ń ṣe. Bí babaláwo bá ti kú, ó kù tó tọpọ́n fáì. Yorùbá nation ti wọlẹ̀, ó wọlẹ̀ pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń clamor fún negatively, àwọn tí ò lóye, tí wọ́n ń tẹ̀lé blindly, tá a pè wọ́n ṣàkíyèsí tí wọ́n gbọ́ràn sí wa lẹ́nu. Tá a ní ẹjẹ́ ká ní plan B tí wọ́n ní kò sí ti jẹ́ bẹ́ẹ̀. Gbogbo wọn ti wá lọlẹ̀ wẹ̀sì bí aṣọ ẹlẹ́kọ̀ọ́, aṣọ tá a fi starch sí ní jẹ́ bẹ́ẹ̀, tójò bá pa yọ lọlẹ̀ wẹ̀sì. Bó ti wù kí starch ọ̀gan lára aṣọ tó ẹ̀bomi sí, yọ lọlẹ̀ wẹ̀sì. Wọ́n wá ń try láti tún attach orúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho mọ́ whatever tán bá ń sọ. Ọmọ aládìkún, ọmọ nípa ẹ̀ o, kò mọ̀ nípa ẹ̀ o, ọjà ní o, kò jẹ́ ní o, wọ́n fẹ́ dárúkọ òòṣà. Ẹ fi ọ̀kan lọ́mọ lẹ̀, mo sì ń padà bọ̀ wá lórí tiẹ̀ specially. Ọmọ díẹ̀ sọ̀kò lùrókò ní wọ́n ń bojú ẹ̀yìn fòfòfò, òòjọ́ kó lulúwéré jà. Mo sì máa báǹsì lórí ọ̀kan lọ́mọ, àbí kí ló pe rẹ̀? Wọ́n dàgbà ẹni pé òun nìkan nìyá ẹ bí. À ń bọ̀ lórí ọ̀rọ̀ tiẹ̀. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lónìí, bí àwọn èèyàn kan ṣe ń gbé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho gbọ́n Bọ́lá Ahmed Tinubu, á sọ̀rọ̀ nípa ẹ̀. Á dẹ̀ máa sọ̀rọ̀ nípa bí Kóìkí ṣe ń pe gbogbo ọmọ Yorùbá kí wọ́n wá rescue ọba Ògbóni. Kí lọ́ba Ògbóni ṣe? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ́ kí n reflect lórí ẹ̀. Mo sọ fún wa pé mi ní interest lórí ẹ̀. Gbẹ̀gbà tó wá dé stage kan, mo wá rí i pé mo ní interest lórí ẹ̀. N tí máa ń ṣe mí lọ́pọ̀ ìgbà ni pé bẹ́ẹ̀ bá ní kí wọ́n sọ̀rọ̀ lórí nǹkan, mi ò kí ń ní interest lórí ẹ̀ torí pé ẹ pè mí sí i lẹ́mi. Ẹ jẹ́ kí n wò ó bọ́yá ó convenient fún mi tàbí ọkàn mi tàbọ̀ jẹ́ mọ́ nǹkan tí mo lè sọ̀rọ̀ lórí ẹ̀. Kì í ṣe pé gbogbo tó bá ti ṣẹlẹ̀ náà lẹ́ máa máa tì sí yàn pé ok, ẹ ṣé ò ní sọ̀rọ̀ lórí ẹ ni, a fẹ́ gbọ́ comment ẹ lórí ẹ. Nú ẹ má gbọ́ comment mi lórí nǹkan kan. Bí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀, ẹ jẹ́ kémi gangan ó wò fúnra mi bí mo ń ṣe ilé ayé mi láti lẹ́nu. Tó bá jẹ́ mọ́ tí mo lè sọ̀rọ̀ ńbẹ̀, máa sọ̀rọ̀ ńpa ẹ̀. Ìgbà táwọn èèyàn sọ ń pa ẹ̀ immediately tó ti ṣẹlẹ̀, mo ní mi ní interest inú case yẹn. I don't have interest in that story. N tí mo sọ, tí mo sọ fún ọ nìyẹn. Bọ̀ nígbà tí mo wá gbọ́ nǹkan tí Mr. Koiki ń sọ, tí mo gbọ́ nǹkan tí Saheed Ire sọ, mo wá wò wípé ignorant làwọn people yìí. We have to correct them. They know nothing or little.
Nípa nǹkan tí ń lọ. Saheed Ire ní Bọ́lá Ahmed Tinubu ló attack olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Kí Bọ́lá Ahmed Tinubu bọ́ síta kó wá búra bí ọ̀bá mọ̀ ń pa rẹ̀. Kí lọ́kàn Tinubu pẹ̀lú Ìgbòho? Ẹ yé mú àtàmọ́ mátàmọ́ tí ọ̀jọ̀ra wọn, ẹ má fi wéra wọn. Bọ́lá Ahmed Tinubu ọ̀mọ̀ nípa attack tó ṣẹlẹ̀ ńlẹ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àkànní sọ̀rọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ni, because kì í sẹnu irú wa ló tún ti yẹ ká tó sọ. Ìjọ tí mo sọ̀rọ̀ nípa Kóìkí ń lọ jẹ́ kí n ọpọlọ níta bá débi òrùka fò ó. Àwa mọ̀dí tí wọ́n fi wá attack olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ má fi mọ́ra wọn mọ́ and stop pushing us. Ẹ má ti àwa tá a mọ̀ nípa rẹ̀ láti padà sọ nígbà tó bá yá. Ẹ jẹ́ ká dé mọ́ra bẹ́ẹ̀, ká gbà kámú lórí ẹ̀ bẹ́ẹ̀. Kò gún Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́, kò gún lẹ́sẹ̀ pàápàá kọ̀ọ̀kan. Àwọn tí wọ́n fẹ́ mú Ìgbòho kọlu Olúọmọ, tán fẹ́ mú Olúọmọ kọlu Ìgbòho, àìlóye àìlójú ẹ̀mí ní jẹ wọ́n níyà. MC Olúọmọ ò bá Ìgbòho jà. Ìgbòho ní nǹkan kan against MC Olúọmọ. MC Olúọmọ will be glad to meet Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. That is 100% reality. But majority àwọn òpònú tó ń sọ̀rọ̀ yìí, wọn ò mọ inner part of these situations. Eréfèé ọ̀rọ̀ tí wọ́n kàn rí tàbí tán kàn hé gbọ́ ni wọ́n kàn sọ̀rọ̀ nípa ẹ̀, because Olúọmọ, MC Olúọmọ ò sí ní territory olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ìgbòho ṣàòsí lóṣòdì, kò sí ní territory Olúọmọ. Ọba ní kálukú wọn láàyè rẹ̀, but àìsí ilé olóńgìní láwọn ibì kan, ilé dílé èkúté. Àsìkò tó yẹ kí Ìgbòho wà nílé lélẹ́yìí ní ti fi ń dòrò wa nu. Ó ti ṣe sẹ́yìn, time tó yẹ kó jẹ lélẹ́yìí, whichever way tí wọ́n bá rò sí, because you people are just too selfish. Ìmọ̀tara ẹni nìkan bá ń jà, ẹ̀rù tọmọlàkejì yín. Now, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation forí sánpọ́n nìsín. What is the fate of that man, Dr. Sunday Adéyẹmọ Ìgbòho? Kí ni fate family ẹ̀? Kí ni fate àwọn ọmọ ẹ̀? Kí ni fate ìyàwó ẹ̀? Kí ni fate ìyá ẹ̀? Yorùbá Nation ti forí sánpọ́n. Èmi àtẹ̀yìn ti gbà pé well, ó ṣẹlẹ̀ bó ṣe fẹ́ ṣẹlẹ̀ náà nu, ká move on náà ló kù. Ibo ni kí Ìgbòho ti move on pẹ̀lú life tiẹ̀? Have you ever think of that? Mélòó nínú yín ló ronú débẹ̀ wípé Ìgbòho náà mọ̀ ní life? Yorùbá Nation wá forí sánpọ́n o, bó o wá ní kí Ìgbòho ṣe gbélé ayé tiẹ̀? Wanted tí ń bẹ níbi orúkọ ẹ̀, ta ni ó mú kúrò? Ìjọ wo náà máa mú kúrò? Ọ̀sẹ̀ wo, oṣù wo, ọdún wo ni yóò tó kúrò ńbẹ̀? Bí ó bá wá kúrò níbẹ̀ lọ́dún yìí, Ìgbòho máa lọ́dún 2 ní Kútọ́nù. Bí ó bá kúrò ńbẹ̀ lọ́dún tí ń bọ̀, Ìgbòho máa lọ́dún 3 ní Kútọ́nù. Olódì olóyè Sunday Adéyẹmọ Ìgbòho á máa di ará Kútọ́nù láì ṣiṣẹ́ láì sàbọ̀ ńbẹ̀. And let me tell you, èèyàn nílé bó ti wù kílẹ̀ ọ̀fà nǹkan rẹwà tó, béèyàn bá ti gbénú ẹ̀, á máa pàwọ̀dà. Interlocking á máa wù green, kókó á máa wù lẹ́gbẹ̀ẹ́ létà ṣe interlocking sí. Ǹjẹ́ mo rí èèyàn tó ronú débẹ̀? Now, gbogbo yín wá bẹ̀rẹ̀ sí ní attack Bọ́lá Ahmed Tinubu. Election kù fẹ́rẹ́fẹ́, àwa ń bọ̀ láti wá ṣe countdown fún yín. Ẹ̀mí búbú, ẹ̀mí pèsè, ẹ̀mí attack, èmi ò mind, but àwa máa máa sòótọ́ ọ̀rọ̀ fún yín pébi tírètí yín wà, Bọ́lá Ahmed Tinubu nìkan ni, whether you take it or you leave it. Gẹ́gẹ́ bí Ṣèyí lọ ṣe sọ, ó ní Tó ń bá gbowó lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu, àbọ̀n expect owó lọ́wọ́ ẹ̀ kọ́ ló ń jọ̀jì òun. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe, election yẹn ó ní many things ṣe pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu, kò dẹ̀ tó ní nǹkan kan ṣe nílé ayé ẹ̀. Kennedy, bí Bọ́lá Ahmed Tinubu bá wọlé, pressure, eré láti perform, ó máa ní impact nínú Nàìjíríà, yóò ní impact nínú ìgbésí ayé mi àti wọ, because ẹni tí tó wà níbẹ̀ nísìnyí, impact ẹ̀ lájọ́ rí lára ara wa yìí, impact ẹ̀ lépo tọ́wọ́n tọ́wọ́n gógó bí ojú, impact ẹ̀ ní pé àìsàn ń fi náírà ara náírà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ à ń sọ pé exchange rate dọ́là sí náírà ó high gan àbí nǹkan kan, ah, náírà ti bàjẹ́ gan. Kí ni exchange rate náírà tó náírà lónìí? Èló la fi ń ra 5,000? Èló la fi ń ra 10,000? Èló la fi ń ra ₦20,000? ATM wo tàbí POS wo ló ti lè rí ₦100,000 gbà níwọ̀ nìkan? Nígbà tí wọ́n nìkan náà dálé ayé fún. ATM gángan ò lè fún ọ ju ₦20,000 lọ. POS wo ní wà fún ọ 100,000, irrespective iye tó kò gbé dání, ńgbà tọ́pọ̀ èèyàn wà ń bẹ̀. So ẹni tó lè mú changes wá níwọ̀nba, Bọ́lá Ahmed Tinubu ni. Bọ́ọ̀ bá wá dìbò fún, tí ó bá wá wọlé, gbogbo ohun tó fẹ́ dà láyé ló ti dà, gbogbo ohun tó fẹ́ jẹ́ láyé ló ti jẹ́. Nǹkan ẹyọ kan tó kàn máa ní ni pé ok, mo lé president títí tí ọwọ́ mi ò bá yọ ọ́ dẹ̀ gba kádàrá. Àwọn èèyàn kan rò lọ́kàn wọ́n pé tí Tinubu ọba ti wọlé, nǹkan máa dàrú, ó máa change ẹ̀, ó máa padà wá sí Yorùbá Nation. Irọ́ ló ń pa. Èmi sọ fún ọ as a philosopher pé Bọ́lá Ahmed Tinubu, wọn ò bí dáa tí ó bá wọlé kó wá sí Yorùbá Nation, ẹ̀wọ̀n ni ó ti lò gbèsè ayé ẹ̀ tó kù. Why? Ó jáde dupò, bí ó bá wọlé, kò sọ́gbọ́n, kò sóògùn, kò sí mọ̀kànjú pé kọ́lọ́ọ̀rẹ́ jókòó jẹ́ bí lóyìnbó ni ó bá lọ o, tí ó ti lọ́ máa jayé orí ẹ̀, tí ó máa jẹun. Bíbàdàn ni ó bá wá, tí ó máa jẹ àmàlà tí gbẹ̀gìrì, tí ó máa pa ògúnfe jẹ jẹ́jẹ́. Kò tó bẹ́ẹ̀ láti sọ ha lẹ́yìn election. The only thing you can do is to vote for him, láti fìbò gbé débẹ̀, because eré kọ́ àwàdà kọ́ ọ máa kábàámọ̀ tí Àtíkù bá ṣe mistake wọlé. Ọ kábàámọ̀ tí Òbí ò tiẹ̀ níbi tí ń lọ tiẹ̀. But I can tell you categorically that any joker can come up. Ibi tí Òbí máa parí ẹ̀ sí ni pé ọmọ alliance pẹ̀lú Àtíkù. Ibi tó ti máa fail nìyẹn, ibi tí wọ́n ti ń fail nìyẹn. Má ti jẹ́ kí n lọ síbẹ̀, analysis ọjọ́ mi ni náà. Ó já padà sórí ilé ìta ń sọ. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní fẹ́ mọ́ gbé Ìgbòho kọlu Bọ́lá Ahmed Tinubu. Kò gbúra wọn o. Bọ́lá Tinubu ọ̀mọ̀ nípa ìtọ́sẹ̀lẹ̀ nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Tinubu ò lé Ìgbòho káàkiri because Ìgbòho ò lé Tinubu. So gbogbo àwọn òpònú akédèdèrìn amukumẹ́kọ afọ́fúngbẹ́mu dèdèrìn dúróbó akíndanidání wọ̀nyí, wọn mọ̀ wípé ṣe làwọn tó ń fa ọ̀ràn sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́rùn sí i. Ńsẹ̀ tó fi yẹ ká máa wá ọ̀nà láti rescue ẹ̀ kó náà òrílẹ̀ ayé gbé bíi tiwa. Ọlọ́lá kọ́mọ̀dẹ́ni àná, olówó kọ́mọ̀dẹ́ ti ń tọrọ jẹ, ẹni tó ní òmìnira kọ́mọ̀ wà nígbèkùn títí ayérayé. Wọ́n tún kan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ní àmà torí àtẹnujẹ tiwọn, torí láti pèrò sọ́kọ̀, láti pèrò sí péèjì káwọn èèyàn lè wo YouTube wọn. So ẹ fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀ lọ́rùn jẹ́ bí ó ṣe sọ̀rọ̀, ẹ má force ẹ̀ láti sọ̀rọ̀. MC Olúọmọ ò ní nǹkan kan against ẹ̀, ẹ̀yin lẹ́ ń wá ìjà fún wọn. Ọ̀rọ̀ dàbí Pasuma àti Saheed Òṣùpá ni. Bóṣùpá bá sọ̀rọ̀, àwọn fans á ní, àwọn fans Pàṣọ á ní à Pàṣọ ló ń bá wí yẹn o, ọmọ alájà ẹ̀ láti dá lóhùn o. Kò lè gbọ́, kò kàn lè má fi ń gba star bẹ́ẹ̀ yẹn náà. Pasuma Wonder àwa tiẹ̀ lélẹ̀ àdẹ̀ sọ fún ẹ̀ láti fún lésì dá lóhùn.
Kó má lérò pé òun ló mọ̀rọ̀ sọ. Bí Pàṣọ bá sọ̀rọ̀, àwọn fans Saheed á ní à bàbá àgbà Akóredé number one. Eré tí Pàṣọ lọ ṣe ní Ìsọlọ̀ níjẹta, ẹ̀rí èèyàn kankan sọ fún yín, almost 10 minutes ẹ̀yin ló fi bú o. Bàbá yẹn rò pé òun mọ̀rọ̀ sọ nìyẹn o, kò mọ̀ pé ìjìnlẹ̀ wà ń bí tó ní ìjìnlẹ̀ lẹ́nu gan. Bàbá afẹ́kẹ́ dá lóhùn. Àwọn fans ni máa ń fàjà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni atọ́kùn máa ń dáràn bọ eégún lọ́rùn. Eégún kan bẹ́ẹ̀ ń lu wa tán pé nǹkan mọ́ lóòlù. Báwọn onílù rẹ̀ bá fẹ́ jáde, wọ́n mọ̀ pé kàn mọ́ lóòlù, kàn mọ́ lóòlù, máa wo kòtò, máa wo gegele, máa já sí kòtò, máa já sí gegele. Báwọn tèdè bá ń lọ́jà pìrìpìrì gbẹ̀ngbẹ̀ngbẹ̀. Eégún kan náà sì ń bẹ tá à ń pè léhoro. Àwọn tí tẹ̀lé lẹ́yìn bàtà ni wọ́n lù. Ehoro ìbà, alálàdé ìbà, ehoro ìbà, alálàdé ìbà, ọ̀yá làkùn tí ń tọ̀ sí èrò ọ̀pọ̀ bíi tẹ̀kan ṣèwéré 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 ṣèwéré. Àwọn atọ́kùn ni wọ́n máa ń mórí eégún wú. Àwọn ni wọ́n máa ń fàjà láàrin eégún séégún. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Ìgbòho àti MC Olúọmọ, àwọn méjèèjì ò rí tara wọn rò. Ìlépa kálukú kálukú fèsì. Ọ̀kan nígi àbí ọ̀kan lọ́mọ tó ń rètí MC Olúọmọ beyond Ìgbòho á yọ fún un. Mi ò fẹ́ ká rìn papọ̀, mi ò fẹ́ ká dà á mọ́ra wọn. Now, màá kọ́kọ́ play díẹ̀ nínú ọ̀rọ̀ Saheed kí n tó wá sọ̀rọ̀ nípa ọba Ògbóni gangan. Màá brief gbogbo ẹ̀ ni. Mo sọ fún yín lánàá pé mi ò fẹ́ jẹ́ kí program mi ó máa pọ̀, n fẹ́ kó máa tó one hour. Tó bá wá tó one hour, tó bá ṣe mistake tó one hour, n fẹ́ kó máa ju one hour lọ, fáǹfààní àwọn èèyàn tí yóò wò ó kó lè rìn dáadáa, káwọn èèyàn lè gbójú tó nǹkan bá jẹ́ 30 minutes, 40 minutes, wọ́n á gbójú kò ṣe bí 40 minutes ń jẹ́ kí n wò, but 2 hours, mo kí àwọn tí ń ṣe 6 hours, 8 hours yìí o, n tí wọ́n ń sọ ò yé mi. Ọlọ́run dáríjì mi o, wọ́n ń rọ̀rọ̀ sọ o. Congratulations to them o, kudos to them o. Àwa ò ní agbájá bẹ́ẹ̀ because ọ̀rọ̀ púpọ̀ Yorùbá ti nírọ́ ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Náà pápápá, ẹgbọ́n tí Saheed ibi sọ, ì máa ń wu ọmọdé kó ṣe bí àgbà ọjọ́ orí ni ò ní gbà láàyè o. A máa wu èrè kọ́ gẹ̀rí ọ̀nà lọ́pọ̀. Ì máa ń wu yàn kéèyàn jẹran pẹ́ lẹ́nu, ó ń fọnà fún máa ń fà á. So àwọn náà ń gbìyànjú láti ta bíọ́bíọ́ àfún wọn lóye ẹ̀ ni. Wọ́n kàn sáà mọ̀ pé èèyàn ń sọ̀rọ̀, wọn mọ̀ pọ́rọ̀ ní control, wọn mọ̀ pọ́rọ̀ ní kọ́nà, wọn mọ̀ pọ́rọ̀ ní sísọ.
Ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìgbà tá a ti sọ tẹ́lẹ̀ gbà wípé ká gba ti yín dandandan ni. Ẹni pé àfìjà fọlọ́run jà á dákẹ́ àpariwo. Mẹ́ta lẹ́yìn tẹ́ ń ṣe APC: ìkan Fúlàní, ìkan Yorùbá, ìkan abánidàrú. Mẹ́ta tẹ́ ń ṣe APC nìyẹn. A dẹ̀ ní problem pẹ̀lú APC, a ní problem pẹ̀lú yín rárá. Ẹ kàn jọ, kò yẹ kẹ́ ẹ̀yin náà wá ní problem pẹ̀lú wa tá a ṣe Yorùbá nation. Yorùbá, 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 Yorùbá ni gbogbo wa, Yorùbá ni gbogbo wa. Ẹ jọ, nítorí Ọlọ́run, mo kọ́kọ́ fẹ́ bẹ̀ ẹ̀yin tí ẹni kí olóyè Májàsọ́lá bá yín dá sọ̀rọ̀ politics lọ́wọ́ yìí pé kẹ́ ẹ jọ, kẹ́ dákun, ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ Májàsọ́lá. Tẹ́ ẹ bá rí nǹkan sọ lórí media, ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ Májàsọ́lá. Ẹ má dárúkọ Ìgbòho ṣá sọ̀rọ̀ politics tó wà nílẹ̀. Ẹ jọ, nítorí tọ́lọ́run, tẹ́ ẹ bá mọ̀ pé ó wúlò fún yín, ẹ ní náwó kú sí níwájú. Ẹ má jẹ́ ká rí ẹ̀yin tẹ́ ẹ bá ń dárúkọ Ìgbòho ṣá bí ẹni tó fẹ́ tàn Ìgbòho wá pa, torí tá a bá ti rí ẹ bẹ́ẹ̀, mi ìfẹ́ sọ ọkàn tí ń bẹ nínú mi. Àmọ́ ẹ jọ, ẹ fi Ìgbòho sílẹ̀ lórí ọ̀rọ̀ politics. Àwa náà ti mọ̀ pé ẹ fẹ́ fi ọgbọ́n tàn wá wá ni. Ẹ ní ká ṣe kan pé Yorùbá ni wá, àmọ́ ẹ lọ lé ọba Ògbóni, ẹ fẹ́ pa á.
Ọwọ́ lọ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Tọ́wọ́ bá ti ju ọwọ́ lọ, ẹ wá lu ọlọ́pàá. Ṣé ẹ rántí ìgbà tẹ wá ń jólè májàsọ́lá ń gbà yẹn tí ẹ wá bá gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Ìgbòho ṣá, ọwọ́ ọmọ Yorùbá ló wà ń bẹ̀. Tí bàbá Tinubu bá láwọn ò mọ̀ sí, kán fi ògùn kúra ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ní láyé.
Well, kékeré yẹn ti tó yàwàlùkọ́ lóògùn kankanna ti tó lò, bẹ́ńbélé ti tó lò, tíntínní ti tó lò. Now, ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sípò, ọwọ́ ọmọ Yorùbá ló ti wá. Ẹ ọ̀ parọ́. Wọ́n wá dáná sun lé Ìgbòho tọ̀hún, ọmọ Yorùbá ni, ṣùgbọ́n Tinubu kọ́. Wọ́n wá attack ilé Ìgbòho, ọmọ Yorùbá ni ló ṣokùnfà rẹ̀, ṣùgbọ́n Tinubu kọ́. Kóìkí mọ̀ nípa bí wọ́n ṣe wá attack ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Are you getting me? So now, ẹ wá ní wọ́n lọ attack ilé ọba Ògbóni. Ẹ tún sọ̀rọ̀ nísọ wípé Bọ́lá Ahmed Tinubu ni. Sòkòrí jìnnà sọ́rẹ̀, ilá ò ṣe fi wé là á, ó yàtọ̀ sí làlà. Bí là ò bá ṣe gbé là á gbé làlà. Sánmọ́ jìnnà lẹ̀ kí n Bọ́lá Tinubu, kí ló fẹ́ kan Bọ́lá Tinubu àtọba Ògbóni? Wí ìsọba Ògbóni, ọba Ògbóni kì í sọba aládé o, ọba ẹgbẹ́ ìmùlẹ̀ kan ni, kì í ṣe gbogbo Ògbóni o. Ògbóni ìgbà ìwáṣẹ̀ ń bẹ, abọ́rìjì ń bẹ, Ògbóni àbáláyé wà, oríṣiríṣi Ògbóni ló wà. Segment kan ń bẹ ní Mr. Tajudeen Bakare lọ́jẹ́ kan nínú àwọn aṣíwájú wọn. So àwọn ọlọ́pàá wa lọ rèé kí ń lé. Kí nìdí tí wọ́n fi lọ kí ń lé? Báwo ló ṣe relate mọ́ Bọ́lá Ahmed Tinubu? Sùúrùlérè ló ti ṣẹlẹ̀ àbí? Máàlù yìí gbé ìbọn dání ní gbangba láàrin ìta nígboro Sùúrùlérè, ó lọ alẹ̀ máwọn mú mọ́tò. Olú ọmọ gan tọ́jọ́ ga yín gan igbádogójì rọ̀ wájà. Gbogbo ara jákọ́ nílé gbarú ẹ̀ kéegun ọ̀wọ́lé kájọ́ ọmọ gbò. Káti ẹ̀ wá ní òsíjọba nípínlẹ̀ Èkó, ká níjọba Nàìjíríà ó ti di ká fi ẹnu adákẹ́ àkàrà ibì kan. Ìgbà tí wọ́n fi ń po èrè ni wọ́n fi ń fọmọ lóúnjẹ náà fi ń tábà fọmọ. Kò túmọ̀ sí pé káwọn agbófinró káwọn náà mọ̀ tàbí ọbíọ́ láti ṣiṣẹ́ wọn bí wọ́n bá rí ọ̀nà tí wọ́n lè gbà sí. Nígbà téèyàn jáde fúnra lára lára ẹ̀ tọ́wá ní Ìgbòho sà, mo ti jíṣẹ́ tó rán mi o. Bí ìgbà téèyàn máa ń mọ̀ ń fa wà. Àkàndá, mo ní ká ní lóòótọ́ ní olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Àdìsá ọmọ aládìkún lọ́rùn ọba Ògbóni níṣẹ́. Is it compulsory kọ́ba Ògbóni ó dárúkọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sí? Does it mean páwọn èèyàn wọ̀nyí ọmọ implication nǹkan tí wọ́n ń ṣe against ọmọ Adéyẹmọ, àbí wọ́n máa ń ṣe ni, àbí wọ́n kàn like láti máa implicate Ìgbòho? Ṣé wọ́n kàn like láti máa dákún ọ̀ràn mọ́ ọ̀ràn, dá ọ̀ràn mọ́ ọ̀ràn légbòho lọ́rùn, tó fi jẹ́ pé a ní àpọ̀tẹ̀tì ká gbé ìfẹ́ sókè? Àwọn kọlọ̀ràn sí kan tó ń kọrin kówókówó. À ń gbèrò pamọ́pọ̀ gbèrò pọ̀ láti jèkúrọ̀ ọ̀ràn kọ́ tán. Wọ́n dẹ̀ tún gbọ́nwọ́ ẹ̀ sínú àwo. Ẹgbìnrin ọ̀tẹ̀ àwa ń pa kan, wọ́n tún ń rú mi jáde.
Láìmọye ìgbà. So now, mo sọ statement kan lẹ́ẹ̀kan pé láàrin gbogbo wa, Ìgbòho ṣànìkan ni ò deny Yorùbá Nation. Tí Ìgbòho bá fi ọ̀rọ̀ Yorùbá Nation lẹ̀ lónìí, kì í ṣe pé ó deny ẹ̀. Nígbà tí Yorùbá Nation ti sinmi, Ìgbòho gbọ́dọ̀ sinmi. Àròní ti wálé kó ní kò yí Ìgbòho sinmi ogun lílọ. Ibẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Mo fẹ́ ká ẹ gbójú ayọ̀ sókè, kájọ wo nǹkan tó ṣẹlẹ̀. Máàlù tí wọ́n pè lọ́ba Ògbóni yìí, kó tó di July 1st, 2021 tí rally fẹ́ wáyé, ó ń lérí léka pé àwọn máa ṣe rally, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n mú níjọ́ rally, ó deny Yorùbá Nation. A lè fi máàlù yìí wé Jésù, Pétérù, Peter, ọmọ ẹ̀yìn Jésù. Jésù sọ fún un, ó sẹ́ mi lẹ́ẹ̀mẹ́ta kákòókò tó kọ̀. Ó ní láéláé, n ò lè sẹ́ ọ. Ó sẹ́ mi sẹ́, ó sẹ́ mi lẹ́ẹ̀mẹ́ta kákòókò tó kọ̀. Àwọn ò lè sẹ́ Jésù. Ọba Ògbóni tó ń lérí léka níbẹ̀rẹ̀, ó wá deny Yorùbá Nation láàrin, ó wá gbé jagamu dání, ńlọ ń lérí níta gbangba. Ẹ wá lọ́lọ́pàá ò ní sí ẹ̀lẹ́ ń bẹ̀ ń sọ́dọ̀ rẹ̀. Àwa wí tán tá ìwí tán, Kóìkí òun pariwo kí gbogbo ọmọ Yorùbá ó dìde o, ogun ló dé o, ogun nu yàrá rẹ̀, ogun lẹ́ẹ̀dẹ̀ yín, ogun tó jẹ́ pé rántí ẹnìkan ló fẹ́ fèsì. Àwọn ọlọ́pàá bíi mélòó kan ló lọ kí ọba Ògbóní ńlé o, sáwọn yẹn lọ́wọ́ akógun wá. Ẹ wá ní kí gbogbo ọmọ Yorùbá ó dìde. Ṣé ká máa lọ sùúrù lérè ni, àbí ká lọ police station torí ọba Ògbóni, àbí ọ̀daràn tí wọ́n fi ń wá káàkiri? Wọ́n wá náà sọ di wanted. Ẹ wá fẹ́ mọ defend ẹ̀, àbí? Majority yín, ẹnu oníkọ́ ẹ̀ ní fi ń pekú. Wọn ò ní pẹ́ mú Kóìkí. So ọdẹ tí yóò fèsì kìnìún ọbẹ̀ ẹranko tí yóò ṣàyà gbàgbà sólò làjù akọmọ́là láì lábẹ́, ọ gbọ́dọ̀ légbé àtàfẹ́ rí tó dájú. Ẹ̀yà tí ó kọjú ìjà sí Yorùbá, ó gbọ́dọ̀ láròjinlẹ̀. So ẹ má fi ogun àdájà, ẹ má fi pe ogun àjọjà. Ntí kálukú yín ń dá sílẹ̀ individually, ẹ̀ ń gbọ́sìn lọ́wọ́ èèyàn nu o, ẹ̀ ń dara. Tí ọ̀ràn bá ti tì díẹ̀ yọ, ẹ dá tán. Ta ló tì í tó ìgbébọn dání? Sóní láńsẹ̀sì ìbọn tí ń bẹ lọ́wọ́ ẹ̀? Bọ́bá wa ní ṣé tí wọ́n sọ fúngbà wọn fẹ́ fún un ni pé o lè máa gbé yan káàkiri o láàrin ìlú o, débi pé ó ń kọ́ọ̀kì ìbọn. Ẹ ó lè má tètè yé ń dáadáa kí àkàndọ́ má di alásọjù. Ẹ wo, ẹ fúnra yín wò.
Ara wa ò ní yàyà òdì. Ẹ gbogbo ń tá a bá ṣe àṣegbè ni. Bẹ́ẹ̀ni sẹ́. Ikú kì í pẹ̀tà lójú rẹ̀. Ikú tó máa pàgbà tá à ní bá. Tí àwọn kan bá lè fi, tí Abíọ́lá bá lè fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀. Tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀. Tó fi ẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀ tó kú fún wa. Jésù fẹ̀jẹ̀ ẹ̀ lẹ̀, ó kú fún wa. Kí ló dé táwa náà lè kú fún Nàìjíríà? Àmọ́ èmi kò yé òkú ikú kúkú kan. Wà máa bọ́tàlú wà máa sọ̀làbù walakin ṣubiya alayhi. Ó máa rú wọn lójú ni. A máa gba Yorùbá Nation náà bó ṣe jẹ́ nìyẹn.
They don't go. We should wind down. We did. And he saw me with crown, with full regalia, and said, "Ah, they are Yoruba. You are part of them." Six, I have myself as Oluwo, which is the Oba Ogboni. I have my Yeye Lufe, Abiodun Taiwo. I have, what's the position? Tayeshe. We are six in number.
So all of you are currently here now.
We are currently here now. Yeye is there.
You were not coming for the rally.
We are not coming for the rally. I'm a king, Ogboni king. You see me, you can see I put on white. All we wear is white. We went for worship. And we were coming in the around something 10:30 after rested at the conclave where we worship. 10:30 a.m. where we worship. Then we were coming.
As we were turning to go, when we are descending to Ikorodu Road, so that we'll be going to Ikorodu, we were stopped.
Okay, where did you go to worship?
In Surulere. In Surulere.
And you're going back to Ikorodu?
We are going back.
Where were you stopped?
We were stopped on when we get to, before I get to.
Okay.
Okay.
Okay, your name, sir?
Okay. My name is Kabiyesi.
Come, come.
Kabiyesi Tajudeen Olanrewaju Bakare Ajamaje. My name is Kabiyesi Tajudeen Olanrewaju Bakare, Ọba renowned Ogboni Abalaye, popularly known and called all over the world as Ajamaje.
Now tell us why you here.
Yes, every first Friday, I am the king in Ogboni. Every first Friday is our worship day. Ogboni fraternity. I am a king in Ogboni fraternity that has more than 2,000 followers that came to worship with us on that Friday. We started around 11 and we finished around 5 a.m. We have the video. You can see the cloth I'm putting on is still the same thing I put on overnight.
11 p.m.
11 p.m. We started the worship 11 p.m. and finished 5 a.m. But because I'm going to drive, I don't need to risk my life. So I have to sleep for some time before leaving to my house in Ikorodu. And I slept. When it is 10:30, I think I'm comfortable. I'm okay. I can drive. I was driving. One of my brother called me that my money is available, that I should meet him at 7 Up. So I have to climb the bridge and went to 7 Up to collect it. So when I'm coming back from the 7 Up, I have to alight at Ojota inward Mile 12 to Ikorodu. That is where I was stopped. On the bridge coming down with my vehicle.
Now tell us your connection.
It's not my car, it's not my car. I am the owner of the Jeep, not car. Jeep, not car. It's not my car.
Tell us the reason Tell us the reason why you picked up.
No, no, nothing, nothing, nothing was wrong.
Just straight to the point.
Yes, why I was being picked up, the police stopped me when I wanted to alight. The first people I met stopped me, they checked the vehicle and they say, "Oh, he's a king," because I'm having my crown on me. I'm having my crown on me. They stopped me, they said, "Oh, it's Kabiyesi." They checked the vehicle and they said we should go. Immediately after they said we should go, another set of people stopped us. And when they stopped, When they stopped, not in my car.
Good to go. Let's go. Move. Let's go.
In my one is Jeep.
What Jeep is your car? What Jeep? What Jeep is your car?
They didn't find any.
What of the Jeep?
Brother, my sister, ẹ máa bọ̀ o, àlóyá gàjọ gbádùn Àkàndá o. Alákàndá mi mọ̀ rí, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mọ́dọ́dẹ o, alákàndá mi mọ̀ rí. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, ó yá gàjọ gbádùn Àkàndá o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá kí ló máa ń ṣàwa Yorùbá bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Báwo rẹ́ni bá wa sọ̀rọ̀, ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n? Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. New Glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú nípa Yorùbá, torí ilẹ̀ Yorùbá yìí o, ó ti yẹ kó ti tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà, ọ̀tẹ̀ ló ń ba ògo wọn jẹ́. Mo ní bóyá nítorí ọ̀tẹ̀ o ni wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀, mi ò rí bí ọ̀tẹ̀ gbé wa dé, bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé bá.
Well, pápápá, Mọ́kàn ní ó yẹ ká ẹ wo fídíò ọ̀hún. Okay, kẹ́ ẹ wò bóyá lóòótọ́ ló yẹ káwọn ọlọ́pàá kí wọ́n lọ ṣàbẹ̀wò sí i, káwájọ pick ntọ́jẹ́ mọ́lóye Sunday Adéyẹmọ Ìgbòho ń bẹ̀, and again kájọ pick ntó fi yẹ kí Yorùbá ọ lọ sí Sùúrùlérè ká lọ gbèjà ọba Ògbóni torí pọ́jọ́ mọ́ Yorùbá. Ọba Ògbóni tó deny Yorùbá nation níbẹ̀ yẹn lójú yín, lójú àwọn ọlọ́pàá. Bí Ìgbòho dúró wájú sọ́jà, kò ní deny Yorùbá nation.
Olùrètè, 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 ilẹ̀ pẹ̀lú sánmọ̀ ọ̀dẹ̀gbẹ́ lọ́jọ́ kan, wọ́n pe kú ẹ̀mọ́ kan. Ilẹ̀ lóhùn làgbà, ọ̀run lóhùn lẹ̀gbọ́n. Ilẹ̀ gbénú omẹ́kọ̀, ọ̀run gbénú mórèlé. Òjò kọ̀, òjò rọ̀ mọ́, iṣu kọ̀, iṣu ọ̀tá, àgbàdo kọ̀, wọn ò gbó. Ọlọ́mọge gún mú ọmú gbẹ. Olùrètè, olùrètè o.
Ẹnì kan sọ fún òun sí àmà tó bá bí ire ẹlẹ́yìn ìtàkùn mi, tó bá bí ire ẹlẹ́kùn mi, ayé yìí máa bàjẹ́. Ọ̀pọ̀ inú máa lẹ́kọ̀ọ́ sí rẹ̀ àtàntí.
Mo lérò pé ẹ̀yin náà ti rí. So bóò ló ṣe wá papọ̀ mọ́ra wọn? Kí lọ́kàn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú ẹ̀ wáyé tó ń dárúkọ wọn? So ni mo ní ọ̀rọ̀ bá Ògbóni kì í sọ̀rọ̀ Yorùbá. Ìbànújẹ́ nìkan ò túlù ni wàláì. Ìbànújẹ́ nìkan ò ṣe kíni kò túlù. Òkú tí kìí ṣe tẹni ọjọ́ tọ̀fọ̀. Ntí kálukú bá dá kò dàrán kò dà tán. Now, ah, oh my God, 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 oh my God. Fídíò yẹn kẹyọ kan o. Now, gbogbo àwọn tí wọ́n wá ń try láti gbèjà ẹ̀, wọn ò rìn lógùn tọ́. Wọ́n sì fẹ́ gbèjà ni wọ́n ń kọjá àyè. Mi ò dẹ̀ fẹ́ tún ọ̀rọ̀ sọ lórí ẹ̀ mọ́.
Ilẹ̀ Yorùbá, ẹgbọ́n ta ló ṣe wá báyìí nílẹ̀ Yorùbá gan? Torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá rú. Láti bí ta ti ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀dé fúnra wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá ogun. Ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí mọ́? Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o, ẹ má jẹ́ ká ṣàbòsí o, ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Wà bí aláìmọ̀ o. Ẹ má jẹ́ síra wa.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa? Ká torí ká lè dépò ká máa jẹra wa lẹ́sẹ̀ sódà. Ọmọ Yorùbá ò lè sùn kí wọ́n ro bí Yorùbá ṣe dá. Gbogbo ń tán foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa. Ṣebí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá. Yorùbá, ẹ ò dẹjọ́ kẹ́ ẹ jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè, kẹ́ ẹ jẹ́ kájọ tì í lẹ́yìn o. Torí gbogbo ayé ló ń wò wá bí ẹni tí ò lọ́pọlọ. Ẹ má jẹ́ ká gbàgbé o, pa òkè sọmọ àlè o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò wá? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa. Agbára yìí ó pọ̀ ju bí Yorùbá dẹ́ẹ̀dẹ́ mìíràn wé o. Ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀.
Tó ṣàná ibi tán bá wa dé la wà yó. Ibi tẹ́rìn méjì bá ti jà, koríko ibẹ̀ ò lè gbérí mọ́. Yorùbá, ẹ ronú lónìí kẹ́ ẹ jẹ́ ká lè tẹ̀síwájú. Ojú ọ̀run tẹ́yẹ fò láì lè fa apá kanra wọn. Bá ò bá gbà fúnra wa o, Yorùbá ò lè tẹ̀síwájú. Ọmọ kékeré ni mi ò ní gbòòrò ọ̀rọ̀ rẹ o.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń ṣàwa bí Yorùbá gan? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ̀tẹ̀ síra wa.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná sẹ́, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débì kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Torí pé lágbájá ṣẹ̀ ọ́, ó wá lọ ń sa òògùn. Kí ló dé? Ó ti gbàgbé pọ́rọ̀ ẹ̀yìn ni, bí ò bá lè kan á dì kan.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Tí wọ́n bá ní tàmẹ̀dún sọ pé ó yẹ kó wádìí ohun gbogbo dájú, torí ọ̀rọ̀ ènìyàn le gan, ó lè já àbòsí ló ń ṣe.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Yorùbá ń gbìyànjú nínú ọ̀tẹ̀ tí wọ́n bá ti fẹ́ gbé nìyàn ṣubú. Ọ̀rẹ́ mi, má darapọ̀ mọ́ wọn kí wọ́n má ba yẹ sórí yẹ o.
Tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná, a ò lè rẹ́ ní bá ṣe. Ọ̀tẹ̀ ò lè gbé wa débi kan, àbòsí ò lè ràn wá lọ́wọ́.
Wá ẹ̀ lẹ́mọ́ bínú pé mo dá yín lágara. Àkọ́ alákòólà àkólẹ̀ kan tààrẹ ní àìmọye ìgbà ní pápápẹ́ jẹ́ kájọ wo bí wọ́n ṣe kọlu ilé ọba Ògbóni.
Ọmọ Yorùbá ni mí, ilẹ̀ Yorùbá la bí mi, ìwọ̀ oòrùn Nàìjíríà, mo lè fọwọ́ sọ̀yà o.
Ẹ wò ó, ti fẹ́ máa yé sú wa o. Nínú àwa mẹ́sàn-án, àwa mẹ́jọ là ń ṣe APC. Gbogbo bíi wọ́n yìnbọn, wọ́n yin tear gas, wọ́n tún kóyọ̀ méjì lọ. Àárọ̀rùn sùn tílẹ̀ fi mọ́. Kí ló dé? Kí ni nǹkan náà? Ṣá kì í ṣọmọ ìyá mọ́ ni? Wàhálà yìí ti pọ̀ jù. Ẹ má pọ̀ ọmọ wa, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o. Gbogbo Sùúrùlérè, abẹ̀yìn o, Lagos State, ẹ jọ̀ọ́, ẹ má fọwọ́ lágbá wa lójú o. Gbogbo inú ilé náà dàrú, wọ́n fẹsẹ̀ jálẹ̀kùn ni, wọ́n fẹsẹ̀ já ọ́fíìsì. Gbogbo inú ilé, gbogbo òkè ilé náà ti kó gbogbo nǹkan, àmọ́ ń tán kó àmọ́ tó mímọ ẹ̀ṣẹ̀ àrẹ́jì gbogbo ẹ̀. Kí n tó sùn, aago 6:30 dájí yìí ni mo tó sùn. Ọkàn wa ò balẹ̀. Ṣé tó bá ní BP tán mú bọ́ tán dà á sílẹ̀, tán mú tear gas tán dà á sílẹ̀, ṣé èèyàn ò ti kú ni? Ẹ má pa wá, àwọn náà la máa dìbò fún yín. Kí ló dé?
Yorùbá ló làṣà o, ẹ jẹ́ ká jọ gbé lárugẹ. Ọmọlúwàbí ni wá, mo lè fọwọ́ sọ̀yà o.
Terrorist ni àbí kankan.
Kí ni nǹkan tó ṣe fún yín tẹ́lẹ̀?
Mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jẹ́ ká debunk ẹ̀ ASAP.
ẹ bá bẹ̀rù Ọlọ́run o.
Ẹ jẹ́ ká debunk ẹ̀. Tẹ́ bá rí any.
Òpònú lẹ́ni tó sọ̀rọ̀ yẹn jàre, yàtọ̀ kì í ṣe màmá yẹn o. Màmá yẹn, tẹ́ bá gbọ́rọ̀ tí màmá ń sọ, ó ní nínú àwọn mẹ́sàn-án, Mr. Bakare nìkan ni ó ń ṣe Yorùbá Nation, àwọn mẹ́jọ tó kù APC làwọn ń ṣe, àwọn náà làwọn máa dìbò fún wọn. APC kọ́ ló wá bọ́ọ̀sì ilé ẹ̀, Bọ́lá Ahmed Tinubu kọ́ ló wá bọ́ọ̀sì ilé ọba Ògbóni. Dídàpọ̀ tẹ́ ń dàpọ̀ tá a fi ní káyà lọ́tọ̀ọ̀tọ̀ nìyẹn. Àwọn ọlọ́pàá ló wá wá.
Òun dẹ̀ ló ṣokùnfà bí àwọn ọlọ́pàá ṣe wá wá. So kò bára wọn mu rárá. Kò sí nǹkan tó kan Lagos State. Sanwó-Olú kọ́ ló kéde ẹ̀ wanted, àwọn ọlọ́pàá ni. So òun náà lè lọ farahàn lọ́dọ̀ wọn. Ntọ́sẹ̀lẹ̀ yìí kì í ṣe wípé èèyàn fi ń ṣàtakò ọmọ làkejì ẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn wa lórí ọ̀rọ̀ Yorùbá Nation, lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀, a máa ń sọ fún wọn pé ká má take it too personal, and again, kí wọ́n má jẹ́ kí anything ó kó sí wọn lórí débi pé wọ́n máa kọjá limit wọn. Ẹni tó jínú ilé ẹ̀ tó gbé olóòótọ́ lọ́wọ́ tó lọ sáàrin ìgboro níbi tí mọ́tò ti ń kọjá láàrin ìgboro bẹ́ẹ̀ yẹn, tó dẹ̀ gbé dání, tó dẹ̀ record fídíò ẹ̀, tó sì upload ẹ̀ sórí social media. Òun ló ó sògbàdo mọ́fùrọ̀ o. Òun gangan lákèrègbè ògún tí júwe ibi tá a ti fokùn sí lọ́rùn. Òun ló kópa ń bí ọba síra rẹ̀ lọ́wọ́. Òun ló invite àwọn security agents. Òun ló ní kí wọ́n wá bẹ́lẹ̀ òun wò póun tún ní nǹkan lé. Màmá yẹn ní gbogbo orí sílì wọn ti kó nǹkan, àwọn ọmọ tí wọ́n kó sáwọn ìbọn táwọn ọlọ́pàá kó lẹ́yìn ni wọ́n kó ń lé ẹ̀, àbọ̀tọ̀ ni tí wọ́n kó ń bẹ̀, who knows? Ọmọ tó kú ńlọ́fàyẹ́ ẹ̀fádíkálẹ̀ pọ̀n. Bí kékeré ìyá bá gbèyàn sánlẹ̀, bí nílà ìyá bá gbèyàn sánlẹ̀, àwọn kéékèèké ọmọ tọ́ léèyàn lórí, wọ́n máa mú èèyàn gùn. Èkútọ́ dá yìí lẹ̀ ní jẹ́ dá. Ìjàngbọ̀n ọ̀dẹ̀mọ̀ polówó wọn lẹ́sẹ̀. Ńgbà tí ọmọ gbé kinní ọ̀hún jáde, ó fẹ́ lọ sakọ ni o, kò mọ̀ pé yọ́ dọ̀ràn. Ẹni tọ́lọ̀ ń ọ̀dà láàmú tí ń darẹ̀ láàmú, ẹni tọ́lọ̀ ń ọ̀yọ́ lẹ́nu tí ń yọrẹ̀ lẹ́nu. Jẹ́jẹ́ lọ̀ràn àtìjàngbọ̀n sùn lẹ̀ jẹ́jẹ́ fúnra rẹ̀ jẹ́jẹ́. Tọ́ba ògbóni tó ti rójú tí ń wá ìrójú kiri ńlọ rèé tá ń pa á. Ọ̀ràn wá dìde wùyàn, ọba ògbóni wá fẹsẹ̀ fẹ́ ìgbé afẹ́wé oko àwa nǹkan ọbẹ̀ àgántà fẹ́ ẹran lọ àkẹ́ bí ṣe yáwó kọ́ ni ṣe yáfa o. Wọ́n bá ti declare èèyàn wanted, lẹ́yìn kọ́ lọ bẹ̀ kí wọ́n mú ọtí mọ́lé àbí kọ́ mọ́ sá títí ayérayé ọ̀n láti clear ara rẹ̀ ṣá. So ni mo fi ní ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi péjò, pẹ̀lẹ́kùtù ńlá fi roko òdì ọ̀pẹ. Àkàndá ọ̀rọ̀ ọ̀tán lẹ́nu ó kù kùn lónìí. Ẹ jẹ́ ń sinmi lágbára Ọlọ́run, á tún máa yan nàná àwọn eléyìí tó kù láìpẹ́ rárá. Ẹ like kẹ́ follow page mi lórí Facebook. Ok, ẹnìkan sọ̀rọ̀ o, ó ní, "Moreover, which side are you belong to?" Ìbónú, are you a Christian or Muslim? Lọ́ọ́ bèrè lọ́ọ́ bá bẹ́ẹ̀ kó bèrè ibi tí bá bẹ́ẹ̀ fall sí, bóyá mùsùlùmí bá bẹ́ẹ̀ ni àbí Christian. Let me tell you, I am mẹ́ta lọ́kan. I am a Christian, Muslim and traditionalist. Sọ gbọ́ ẹ wá ní, "You are always cause violence." Èyíbó ipò o, grammarian ni yóò jẹ́ o, philosopher àbí professor kan ló máa jẹ́. You are always cause violence and division. In fact, you are a real evil among Yorùbá. Ẹ ọmọ àlè ní mi lé wa bó ṣe rí nu ọ ò sì sọ láàrin ọmọ Yorùbá. Ọmọ àlè ní mi, ọmọ àlè ní mi, thug ní mi, thug Ọlọ́run ní mi, because you are always create problem. Èbó iná ni mo fa screen mi ya tó àkàndá relé ẹ má dàrú bẹ́ẹ̀ bá dàrú tún jọdọjọ́ mi ọjọ́ rírè tí yá kàndá mo réré mi o lè mọ̀ ìyá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother and sister o, èmi ló tún dọjọ́ mi rìn o. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ wà dé Yorùbá TV mi ta ti ń ka àwọn àyọkà olóyin lọ́lọ́kan ọjọ́ kan.
Oríkì Yorùbá TV nbí tẹ́ ti máa boríkì orílẹ̀ yín pàdé owó Yorùbá TV nbí tẹ́ ti máa àwọn ìṣẹ̀lẹ̀ tó dìtàn, ìtàn tó yípadà tó dòwe àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní nǹkan pàtàkì ẹ fẹ́ kájọ sọ̀rọ̀, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ bí omi àfòwúrọ̀ pọn. Ájú wa ṣe o. Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Ilé tí ìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀ ya yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Olówó ẹni ó bá mọ̀ pé léyà ìwọ̀fà ó àṣìwọ́ oko ríro. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother sister ó dọjọ́ mi rìn. Ilé tìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀yá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother sister o, èmi ló dọjọ́ mi rìn. Mo ń lọ, mo ń lọ. Tí kú kọ́ ò tàrùn kọ́ ò, mò ń lọ. Àlòdọjọ́ mi rìn ká tó ríra, daddy àmọ́ mi alákàndá ló ń dágbére, brother sister o, èmi ló dọjọ́ mi rìn o. Ilé tìyá Àkàndá mò ń relé mi o, ilé mọ̀yá yẹrù ọkàn mo ti ń lọ. Daddy àmọ́ mi alákàndá ló ń dágbére.